Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Kàtúmọ̀ ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Fáṣọlá ni ó ti sọ ibi tí nǹkan dé dúró nípa ti wípé ó fẹ́ díje fún ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ ti kọ ọ̀rọ̀ èyí tí olórí àwọn Miyetti Allah Bódèjò gbé wá sí ilé ẹjọ́. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni yóò máa gba ìsinmi lẹ́nu iṣẹ́ tí ó sì ti yọ̀ǹda fún igbákejì rẹ̀. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti gbéná wojú ìdájọ́ ẹ̀wọ̀n gbére tí wọ́n ṣe fún àwọn ẹni tí wọ́n lọ́wọ́ sí ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ ní ìjọba ìbílẹ̀ Oríire. Gómìnà ìpínlẹ̀ Niger ní ti sọ di mímọ̀ fún àwọn Fúlàní wípé kí wọ́n dẹ́kun ìṣekúpa ènìyàn àbí kí wọ́n di ẹ̀bi lé ara wọn lórí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Durosinmi ló ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù tuntun mìíràn. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó, Babátúndé Fáṣọlá, ni ó ti tako ọ̀rọ̀ wípé òun fẹ́ díje dupò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Fáṣọlá, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan, tí ó sì sọ ọ́ di mímọ̀ wípé òun jẹ́ ààrẹ ní ilé rẹ̀ àti wípé òun kò lè du ipò ti ìjọba kankan mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ lórí ètò náà nígbà tí wọ́n bi í léèrè bóyá ó fẹ́ díje dupò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní rárá, wípé òun ti jẹ́ ààrẹ nínú ilé ara rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ sí iwájú pé tí òun bá wẹ̀yìn níbi tí òun ti ń bọ̀, òun yóò kíra òun kú oríire wípé òun ti la àwọn kankan kọjá lásìkò tí òun ní okun àti agbára ní láti sin orílẹ̀-èdè Nàìjíríà. Ó sì sọ di mímọ̀ sí iwájú pé lásìkò yìí òun ń sùn púpọ̀ púpọ̀, òun ń jẹun tó dáa lásìkò nígbà tí òun bá wà ní ibi iṣẹ́, wípé oúnjẹ ló ti dàbí epo fún àgọ́ ara rẹ̀, wípé àsìkò tí òun yóò máa jẹun nínú ìkánjú ó ti kọjá. Bákan náà ló sọ pé òun jẹ́ ọmọ ẹgbẹ́ kan tí òun sì ń lọ sí àwọn ìpàdé lọ́lọ́kan-ò-jọ̀kan, tí òun sì ń gba àwọn ènìyàn nínú ìṣèjọba ní àmọ̀ràn. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí olúùlú lẹwa Àbújá ni wọ́n ti kọ etí ikún sí ọ̀rọ̀ èyí tó dàbí ẹ̀sùn èyí tí ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ Miyetti Allah, ìyẹn Bello Bódèjò, kọ wá láti ṣe àgbéyẹ̀wò gbígba onídùúró rẹ̀ pẹ̀lú bílíọ̀nù 2 náírà èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Adájọ́ Inyang Ekwo ni ó wọ́gi lé gbogbo àwọn nǹkan wọ̀nyí, tí ó sì sọ dímọ̀ pé eléyìí ló lọ ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ tí àjọ EFCC wípé àwọn ni wọ́n ti kọ́kọ́ tako irúfẹ́ ìgbésẹ̀ yìí, tí wọ́n fi sọ ọ́ débi wípé ilé ẹjọ́ náà tẹ̀ tó sí wọn lẹ́yìn. Bódèjọ, ẹni tí ó ń kojú ìwà ìfàyàwọ́ owó àti àwọn ẹ̀sùn mìíràn lọ́lọ́kanòjọ̀kan tí àjọ EFCC ti fi kàn án. Bí ẹ kò bá gbàgbé pé lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí ni wọ́n gba onídùúró rẹ̀ pẹ̀lú ₦2 billion àti onídùúró méjì, tí wọ́n sì sọ dímọ̀ pé àwọn onídùúró méjì gbọ́dọ̀ nírú owó yìí, tí wọ́n sì gbọ́dọ̀ nílé ní agbègbè olúùlú lẹwa Àbújá. Ní Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ lónìí ní ẹni tí ń ṣe agbẹjọ́rò Bódèjò tí wàá tẹ pẹpẹ ọ̀rọ̀ náà sí iwájú ilé ẹjọ́ wípé àwọn fẹ́ ṣe àgbéyẹ̀wò ìgbésẹ̀ ilé ẹjọ́ ṣáájú, ṣùgbọ́n ẹni tí ń ṣe adájọ́ àgbà náà sọ di mímọ̀ pé àwọn kò ní tẹ́tí gbọ́ ọ̀rọ̀ yìí nítorí àjọ EFCC náà ti ní ọwọ́ sí i. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti bu ọwọ́ lu ìsinmi rẹ̀ kúrò lẹ́nu iṣẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ni yóò fi ààyè sílẹ̀ fún ẹni tí ń ṣe igbákejì rẹ̀ Báyọ̀ Lawal láti máa ṣe bí gómìnà nígbà tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé kò sí nílé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ìsinmi yìí ni yóò máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 10 oṣù kẹjọ tí yóò sì parí ní ọjọ́ 11 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Wọ́n ní ìgbàgbọ́ wà pé ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni yóò padà sí ẹnu iṣẹ́ lọ́jọ́ 14 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Wọ́n ní eléyìí tó wáyé lẹ́yìn tí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀yọ́ bu ọwọ́ lù ú níbi ìpàdé wọn tí ó wáyé ní àná, lẹ́yìn tí ẹni tí ń ṣe igbákejì abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin Mohammed Fádèyí kéde rẹ̀ fún gbogbo àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin, tí wọ́n sì kí gómìnà náà wípé àwọn fún ní àwọn àsìkò yìí láti lè sinmi, láti lè ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ Lásìkò ìsinmi rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọkàn àwọn balẹ̀ lórí ẹni tí wọn yóò gbé èkó dà lé lọ́wọ́ gẹ́gẹ́ bí gómìnà lásìkò tí gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé kò sí nílé. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn yóò tẹ̀síwájú lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ọ̀rọ̀ ìdájọ́ ẹ̀wọ̀n gbére tí wọ́n fún àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọkùnrin mẹ́ta tí wọ́n gbà wípé wọ́n ń kó ipa pàtàkì lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n sọ di mímọ̀ pé inú àwọn kò dùn sí irúfẹ́ ìdájọ́ yìí, tí wọ́n sì sọ di mímọ̀ pé kò ń ṣe irúfẹ́ àwọn ènìyàn yìí tí wọ́n ti ṣe irúfẹ́ ìwà yìí ó yẹ kí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n gbére. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé bí wọn kò bá gbàgbé, gẹ́gẹ́ bí àjọ DSS ṣe ti sọ di mímọ̀ pé àwọn arábì yìí ni wọ́n bẹ́ orí olùkọ́ méjì tí wọ́n sì ṣekú pa àwọn èèyàn kan lórí ọ̀rọ̀ ìjínigbé yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé ọ̀rọ̀ yìí ni àwọn yóò tẹ̀síwájú lé lórí láti gbéná wojú ìdájọ́ ẹ̀wọ̀n gbére èyí tí wọ́n fi kọ́ àwọn ará bí yìí ní ọrùn. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Niger, ìyẹn Umaru Mohammed Bago, ló ti ké sí àwọn Fúlàní láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò nípa kíkojú ìṣòro ètò ààbò ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé àwọn ìwà ọ̀daràn èyí tí wọ́n ń hù ni ó ń dabarú àwọn kankan ní agbègbè náà. Ẹni tí yóò sọ eléyìí di mímọ̀ ní àárín ọ̀sẹ̀ yìí ní ìlú Minna, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹnikẹ́ni tí wọ́n bá jí gbé tó bá rí ìràpadà ni ó máa mẹ́nuba wípé ọ̀rọ̀ ló máa mẹ́nuba àwọn Fúlàní pé àwọn ni wọ́n jí òun gbé. Ó ní kò sí ẹni tí yóò máa gbọ́ eléyìí tí yóò máa fi ojú re wo àwọn Fúlàní ní agbègbè náà. Ó gba àwọn Fúlàní yìí lámọ̀ràn pé gbogbo àwọn èèyàn wọn tó bá wà nínú igbó kí wọ́n jáde síta gbangba, kó sì máa gbé lálàáfíà pẹ̀lú àwọn ará ìlú, nítorí ọ̀rọ̀ yìí ti ń pọ̀jù lé wọn lórí wípé àwọn ni wọ́n ń ṣekú pa àwọn ènìyàn ni wọ́n sì ń jí àwọn ènìyàn gbé. Gómìnà Bago náà tún bu ẹnu àtẹ́ lu àwọn ènìyàn tí wọ́n rí àwọn àjèjì bíi Fúlàní tí wọ́n gbébọn dání tí wọ́n kọ̀ láti sọ̀rọ̀ nípa irúfẹ́ ìwà yìí. Gómìnà sọ ọ́ di mímọ̀ sí iwájú nígbà tó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn olórí ẹ̀sìn wípé kí wọ́n dẹ́kun àti máa ṣe àwọn ìwàásù kan èyí tí yóò lè máa ta epo sí aṣọ ààlà ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Rafiu Dúróṣinmí ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Genk láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Pisa ní orílẹ̀-èdè láti orílẹ̀-èdè Italy. Dúróṣinmí, ẹni tí ó jẹ́ ẹni ẹ̀kejì agbábọ́ọ̀lù tí ikọ̀ agbábọ́ọ̀lù Genk yóò máa rà, ló ti tọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́dún 4. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹni ọdún 23, ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù yìí lẹ́yìn tó lò bí oṣù 6 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Pisa, níbi tó ti gbá góòlù kan wọlé ìrànlọ́wọ́ kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 14. Dúróṣinmí ni ó ti wá ṣe àṣeyọrí nínú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àkọ́kọ́ Victoria Pilsen kó tó di pé lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Pisa. Ní báyìí, ó ti di agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Genk. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.